Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí WhatsApp group. Ẹ mọ̀ pé mo ní site táwọn èèyàn ń lọ, but a lot of people, àwọn tí wọ́n lè lo site yẹn wọ́n ń lò, àwọn tí wọ́n find it difficult láti lò. Àwọn èrò ti pọ̀ jù tí mi lè handle matchmaking yẹn mọ́. Èrò ti pọ̀ jù. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò mọ bó ṣe ń tọ̀yàn. So I'm gonna create group. Terms and conditions ó apply sí group yẹn. Mi ì ní create group lọ́fẹ̀ẹ́, mi ì dẹ̀ ní gba owó kéékèèké táwọn èèyàn ń gbà. I will take exactly owó tó máa san lórí website ni mo máa, and you're gonna be, tó bá san £50 ẹni wàá wà lórí group yẹn for 3 months. Ó máa dàbí pé ẹ̀ ń subscribe náà sórí ẹ̀ ni, and that is why èmi ni máa add àwọn èèyàn sórí group yẹn. So I will have US group, UK single group and UK matured married people group. And the essence of the group, group mẹ́ta ni. Mi mọ̀ bí mo ṣe máa handle ẹ̀, mo lè má tí ì fi single sí. So a jẹ́ UK and US group. So the essence is to gather people tí wọn ò lè lo ṣàbàríkòlò on that WhatsApp group. Màá máa make sure wípé mò ń lọ síbẹ̀ on a daily basis, and the essence is pé kẹ́ meet níbẹ̀, kẹ́ mingle lórí group yẹn. Tẹ́ bá wá ti wá ríra yín, tẹ́ ti ń sọ̀rọ̀, tẹ́ fẹ́ràn ara yín lórí group, please ẹ jẹ́ kí n mọ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ra yín. Ẹ sọ fún mi. I will want to interview obìnrin and I want to interview ọkùnrin, you understand? I will want to interview obìnrin, I want to interview ọkùnrin nínú group yẹn. Nínú group yẹn, má fi picture ẹ síbẹ̀, lo nǹkan kan tó máa fi síbẹ̀. So tí obìnrin ẹ bá ti ń jọ ń bára yín sọ̀rọ̀, tóbìnrin bá like ọkùnrin bẹ́ẹ̀, ìwọ obìnrin yẹn send, tó bá ti ń bọ́kùnrin yẹn sọ̀rọ̀, ní kọ́kùnrin yẹn send picture sí ẹ, send picture ọkùnrin yẹn sí mi. Ìwọ obìnrin tó bá ti like ẹ, tó ní kó send ẹ sí mi. Ẹ má fi picture yín sínú group yẹn. Ẹ lọ wá bí àwọn baby picture tẹ máa fi síbẹ̀. Orúkọ tẹ máa fi sí, tẹ máa send sí mi, tí máa fi sínú group, ẹ̀yin lẹ máa, ẹ máa send picture yín sí mi, ẹ máa send orúkọ sí mi. Orúkọ tẹ máa fi sínú group yẹn, orúkọ yín máa attach ẹ mọ́ picture yín tó bá wà lọ́wọ́ mi, but máa forúkọ yín, orúkọ yín mo máa garnish ẹ̀, like ẹni tó sanwó fún mi lẹ́nìí sí tó lóun jẹ́ Yẹmí, ọkùnrin ni màá sọ di òbó Yẹmí. So UK and US group, iye tó máa san lórí site, iye yẹn náà ló máa san nínú group mi. Subscription, ó máa subscribe ní 3 months. After 3 months, I will remove you from the group, àfi tó bá tún rí pay. Ẹ mọ̀ pé mo ti dé stage kan, mi ò ń tọrọ owó. Mo ti dé stage kan sì tó jẹ́ wípé ẹlòmíì nǹkan tó nírè tó máa máa jẹ, but mi ò fi ṣoúnjẹ, but mi ò ní máa ṣe wàhálà yẹn, because the way I will handle my group will be different from group tẹ́ ti rí níta. Ọlọ́run ọba, ẹ mọ̀ pé gbogbo nǹkan tèmi bá fẹ́ ṣe, máa ṣe pa ni. So it's as good as you being on the site. For those of you that cannot join the site, ẹ mọ̀ bó ṣe ń bẹ́ ṣe máa go around the site, so you can be on the group. I will have US group and UK group. You send me your picture. When you pay me, you send me your picture and you send me your name. I'll be the one to add you to the group. And ẹ má wulẹ̀ fi picture yín sí, ẹ kàn send picture yín sọ́wọ́ mi. Ọwọ́ mi ni picture yín máa wà. Ẹ̀yin ẹ má fi picture yín sí, just your name. Ẹ máa chat, ẹ máa mọ̀. Tó tí bá máa fi sí, ẹni tó bá jẹ́ ọkùnrin, máa kọ orúkọ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, máa bracket ẹ̀ man. Ẹni tó bá jẹ́ obìnrin, máa kọ orúkọ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, máa bracket ẹ̀ woman. So tẹ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó dìgbà tí ọ̀rọ̀ yín bá wọ̀ dáadáa kò tó. Even kẹ́ máa sọ̀rọ̀ privately, tó bá wù ẹ́ kó lọ bá wọn privately. Tí wàhálà bá ṣẹlẹ̀, èmi náà lẹ máa padà wá bá. So má lọ ṣe nǹkan kan lẹ́yìn mi. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ meet tẹ́lẹ̀, tí wàhálà ń ṣẹlẹ̀, tó bá boomerang, you come back to me, máa sọ wípé kò sí tó kàn mí. So if you are in my group, tó bá wà ní group mi, má lọ ṣe nǹkan kan lẹ́yìn mi, because if anything happens, I will not even get myself involved. So it's better for you do it the way tí mo ṣe fẹ́ ṣe. So for now, I'm starting with America and London, I mean America and UK.
Tí n bá rí èrò tó pọ̀ tó jẹ́ single, mi kì í fẹ́. Tí n bá rí èrò tó pọ̀ tó yẹ pé single, tó yẹ pé kò tí ì má rí rí, mo lè dá single. But for now it's America and UK, and owó tó máa san lórí site ló máa san. It's like ó máa subscribe sórí orí group yẹn náà ni. A ti ṣe ètò yẹn sílẹ̀. It's not compulsory. I'm not going to do it for free. Mi kì í ṣe ọmọ ọ̀dọ̀ èèyàn kankan. Mi ní lọ dá group lẹ̀ kí wọ́n máa run group yẹn free. Kò possible. But I'm not forcing anyone to join the group. Mo ti fi síbẹ̀. If you want it, you come wá bá mi nínú WhatsApp. Mo ti sọ nǹkan tó máa jẹ́. Ẹ mọye tó ń sọ lórí website, £50, £80. It depend on subscription, how many months subscription tó fẹ́ ṣe. So fáwọn tí wọn ò lè tán ọmọ bọ́ ṣe wiggle round lórí website, so you can do the group. For the Naija, mi tí lè handle Naija sí, mi ì fẹ́ gbowó àwọn èèyàn jẹ. Mi mo ti ṣe Naija rí tẹ́ pé ó pọ̀ fún mi, ó máa choke mi. Mo máa ń tojú bọrú àwọn nǹkan báyẹn. Wọn kì í send blue film sínú group mi, wọn ń send ọyàn àbú ọmú. It's a responsible group tẹ́ pé people will chat and they get to know each other, and tó bá dẹ̀ yá, wọ́n bá ti di pé wọ́n ti bọ́rọ̀ wọn débì kan, wọ́n wá gbé wá bèmí, èmi á wá vet àwọn méjèèjì. So mi tí mo fẹ́ ṣe ti Naija nsìn. I'm starting with UK and America for those tí wọ́n ò mọ bó ṣe lè navigate lórí Shabarikolo site. But for àwọn tó lè navigate lórí Shabarikolo site, you won't need to join the WhatsApp group. But if you know you want to have more contact with me, you want to get closer to me, and you want to be able to talk to me, and you want to be able to bring your relationship to me, you join the group. Gbogbo àwọn nǹkan tí mo fi síta, UK, London ni. Ẹ̀yin Naija, ẹ máa gbọ́ràn. Mi ti sọ ti Naija, ẹ ti ń send gbogbo ẹ̀yin tẹ́ ń send numbers sí mi, máa block yín. Listen to me. Mi ti bẹ̀rẹ̀ ti Naija, ẹ ti ń choke mi pẹ̀lú numbers. Báwo lẹ fẹ́ kí n bá yín ṣe? Because ẹ kì í listen tíyàn bá sọ nǹkan. Ṣé ti yé yín? So nǹkan tí mo kàn ní kí wá sọ ẹ rí pé mi ò sí nínú ilé, mo wá ẹ̀rí Mudashiru. Ta ló ń drop number? Ẹ̀yin tẹ́ ń drop numbers yẹn, máa block yín. Mi ì lè fi yín sí group láíláí torí ẹ̀ kì í gbọ́ràn. Mi ì ní fi yín sí group láíláí. Tí n bá ti rí nọ́mbà yìí gan, mi ì ní jẹ́ kí nọ́mbà yẹn wà nínú group mi. Simple instruction: UK, America. Kí lè fi nọ́mbà síbẹ̀ fún? Nọ́mbà yẹn tí bá ti yọ báyìí, mi ì ní jẹ́ kẹ́ wọ any group mi because ẹ̀ ní gbọ́. So that is the essence. Ó máa fún, and the essence of the group ni pé á fún obìnrin ní varieties, á fọkùnrin náà ní varieties. You be able to pick, you be able to know each other. Ẹ ní rojú. I'm gonna protect ojú everybody until tẹ bá ti bára yín sọ̀rọ̀ débi wípé tó bá wù yín kó lọ á lọ máa bá sọ̀rọ̀ lẹ́yìn o kan tó bá rí bẹ́ẹ̀ kó fara mọ́. London, America ni mo fẹ́ bẹ̀rẹ̀ for now. I mean UK and America ni mo fẹ́ bẹ̀rẹ̀ for now. Later Germany, France, nǹkan kan á máa wọlé, but for now is UK and America. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fi nọ́mbà síbẹ̀ yẹn, nọ́mbà yín ò lè wọ WhatsApp group mi torí ẹ ní gbọ́ràn. Ẹ̀yin lẹ máa da group. Nọ́mbà yín ò lè wọ láíláí, kẹ́ gbàgbé ẹ̀. Ẹ̀dẹ̀ mo ní kí n fi àsìkò yìí sọ fún yín, ilẹ̀ Danabi ti máa tán níjọ́ Saturday. From 1.2 ó máa di 1.5 níjọ́ Saturday. Ìwọ tó o bá ti ra ilẹ̀ yẹn, please gbìyànjú láti rà á. Ilẹ̀ rà á tán, kó dẹ̀ rà á, kó kọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. 1.5 ló ń ṣe tẹ́lẹ̀, bọ̀ wọ́n ń ṣe ní 1.2 nsìn. Tó o bá ti rà before Saturday, ó máa di 1.5 níjọ́ Saturday. Á di 1.5 níjọ́ Saturday. Ó sì wà lẹ́ẹ̀d fún 1.2 sí. Ẹ lè pè mí lórí +44 7404851234, or kó pè mí lórí àbí kó pe Danabi lórí +234 7044433316. Ẹ má pè mí lórí nọ́mbà mi apart from nọ́mbà +44 7404851234. Tó bá ti pè mí lórí another number, mo ò dẹ̀ ní kẹ́ ẹ pè mí. Ẹ send voice note, ẹ send tẹ́ bá ní interest, ẹ sọ fún mi ká send bẹ́ẹ̀ ṣe máa sanwó and everything, kí dẹ̀ add yín sí group. UK and America for now. Shabarikolo.com.
Fún other people tẹ́ bá fẹ́ lọ join lórí Ṣàbàríkòlò. Ire o, ó dàárọ̀.